Nothing but the truth. One, if I am not in government, I will be with you. I will be protesting also. Assuming I am not the governor of Oyo State. So I do not have anything against what you're doing. Yes, to have a society where leaders are accountable, to have a society that is inclusive, sometimes it may require agitation, it may require protest, it may require people getting up from their comfort zones to do something like this.
Ẹhẹ́n. The continuation of the video ló wà lórí mi. Aláàkọ́, Ọlọ́run á bless Very Dark Man fún wa, á dẹ̀ tún bless Governor Seyi Makinde. Ìdí tí mo fi ní interest láti sọ nípa fídíò yìí ni pé, number one, Ọlọ́run á bless Very Dark Man fún wa, because this energy that is being taken, energy yẹn wà seriously gan, because reason is that mo mọ̀ pé Very Dark Man kì í ṣọmọ Ọ̀yọ́ State. Ó kàn ní passion àti ìfẹ́ orílẹ̀-èdè yìí ni. The hard working is too like it's too much. Despite of what happened yesterday in Ibadan, Very Dark Man still shaking it, still take his ground. So ìdí tí mo fẹ́ sọ̀rọ̀ nípa fídíò yìí ni pé àwọn speech tí Governor Seyi Makinde tó deliver, one, ah. Secondly, being coming out, if tó bá jẹ́ pé everything ṣe ń wá approach láti ìjọ ilé, mo believe pé most of us in Nigeria are máa ní peace of mind and máa ní rest of mind. So let's assume pé èèyàn gan tiẹ̀ ń parọ́ gan, but at least èèyàn sì gbọ́dọ̀ show concern pé ẹ̀yin yẹn yìí o, mo rí concern yẹn. There's one statement tí sẹ́ Governor Seyi Makinde sọ tó tóbi létí mi.
If you ask me, can I sacrifice myself for those children to come out? I will do it. I have lived a good life. I'm almost 60.
That statement yẹn ó tóbi létí mi.
It doesn't matter. My own father died at 76.
Ṣé in this life, even at all gan, kéèyàn má care, kó má care, èèyàn sì gbọ́dọ̀ show ipò òun, èèyàn sì gbọ́dọ̀ ní kó má care gan ní kọ̀rọ̀ rẹ̀, ní gbangba, o sì gbọ́dọ̀ show feelings, o gbọ́dọ̀ show pé o care. Nǹkan tó worst jù in the journey of human being, o ní normal normal inside lè mọ̀ pé o care o, lójúkorojú o tó wá care náà. Like ẹ jẹ́ ká assume pé lánàá governor ọ̀ndẹ́lé àtàwọn èèyàn wọn kàn sọ pé bá a ṣe ṣe yẹn ló dáa, but still that lánàá yẹn, ẹ wo credit tó ti máa gbà, of which we know that he is not pretending. Nǹkan tó kọ tẹ bá fẹ́ mọ̀ bí èèyàn ń parọ́ àbò ń pretend, there's one comment tí mo rí tẹ́nìkan kọ lọ́dọ̀ Very Dark Man lánàá tí mo feel ẹni even through the eyes of Very Dark Man, you can read the paint, even through the approach, even through the speech, even through big governors Makinde ṣe ń deliver message lánàá, you can even see the tension, you can even see the stress, you can even see everything that pé yes, this man, this thing ó wà ní orí wọn, ó wà ní mind wọn, this thing wọ́n struggle ní àgọ́ ara wọn, like body yẹn, àwọn náà feel like pé these are my people. Shout out to Very Dark Man, shout out to Governor Seyi Makinde. If anyway, sha, me from the beginning is a lovely man. Governor Seyi Makinde is a lovely man. For me, from the beginning, one thing I do know is that nobody is perfect. Forget about it. Nobody will be perfect and nobody can be perfect and nobody is perfect. So anybody that is looking for perfection, you have to go to heaven. Kò sí anybody tó lè perfect. No, normal normal, you can be like, hey, ẹni ìyẹn máa kù síbí kan ni. Ṣùgbọ́n no matter it is in this life, if someone is good, tell that person ó dáa. 'Cause gbogbo ohun tí ò dáa náà là ń pariwo.
Èyí tó bá dá ń bẹ̀ náà, ẹ jẹ́ ká sọ síta. God, I just pray that Ọlọ́run á fún VeryDarkMan ní oríyìn. Gbogbo protest up and down yìí, Ọlọ́run á jẹ́ kó ṣe sóore. Secondly, Governor Ṣèyí Mákindé, ẹ ti bẹ̀rẹ̀ dáadáa, lágbára Ọlọ́run ẹ parí dáadáa. Nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ní bà administration yín jẹ́. Mo dẹ̀ bẹ̀ Ọlọ́run pé àtàwọn teacher àtàwọn ọmọ tó kó wọnú igbó, lágbára Ọlọ́run, Ọlọ́run á kó wọn jáde padà láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run á dẹ̀ bá ní dákẹ́ gbogbo rògbòdìyàn lọ́tùn lósì tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Ọlọ́run á bá ní dá dúró. Ọlọ́run á fún wa ní ìfọ̀kànbalẹ̀. Orílẹ̀-èdè yìí máa di orílẹ̀-èdè tá à ń lọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, ní gbogbo ìgbà. Tọkàn wa dẹ̀ máa balẹ̀ lágbára Ọlọ́run. God bless Nigeria. God bless Governor Seyi Makinde. God bless VeryDarkMan.